Ẹ káàsán mà, ìyá wa.
Ẹ káàsán sà.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo lẹ ń ṣe mà?
POS mò ń ṣe.
POS.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí ni ohun tí ẹ̀ ń challenges wo lẹ ń face lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ owó?
Ẹ wò, Cashless policy tún fẹ́ bẹ̀rẹ̀, àròwó gbà mọ́. Wọ́n tún ti bẹ̀rẹ̀ orí burúkú wọn tí wọ́n á máa kówó pamọ́ nìyẹn. Ẹ wọ́n tún fẹ́ ká wọ́n tún fẹ́ máa dààmú àwọn èèyàn nìyẹn. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí máa kówó pamọ́, owó tí wọ́n kówó jẹ. Ẹ̀yin náà ẹ wò, àwọn èèyàn ò rówó gbà. A ti lọ sí báǹkì, a lọ sí gbogbo, àròwó. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lẹ́yìn ìgbà tó ṣe pé ibi ìlè ṣe le tó yìí, ṣó tún yẹ kán tún kówó kúrò nílẹ̀? Ká tún má rówó gbà mọ́. Wọ́n tún bẹ̀rẹ̀ òṣì wọn nìyẹn o. Kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ wọn o.
Ṣé ohun tí ẹ̀ ń sọ báyìí ni pé ẹ̀ tún rí owó gbà ní báǹkì?
A rí owó gbà o, a rí owó gbà o.
Kí ni ohun tí ó dé tí ẹ lè mọ̀ pé ó fà á àbí tẹ fetí gbọ́
A rówó gbà o. Nǹkan tá a mọ̀ ni pé wọ́n kówó, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí máa kówó wọn pamọ́ nìyẹn, wọ́n tún ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣé ohun tí ẹ̀ ń sọ báyìí ni pé àwọn ará ibí báyìí wọ́n ti wá mọ̀ọ́mọ̀ wọn á fìyà jẹ àwa ará ìlú?
Bẹ́ẹ̀ ni o, wọ́n mọ̀ọ́mọ̀ ni. Tí o bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe lè máa kówó, wọ́n máa kówó pamọ́.
Àmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo àwọn báǹkì tí wọ́n ń kówó pamọ́ yìí, tí bóyá àwọn olóṣèlú kan ló rọ síbì kan tó ti lọ ń kówó yẹn pamọ́?
Ó yẹ kán lọ bá wọn ni, kán lọ bá wọn jà bíi ti cashless policy tó lọ sùn, tó bá lọ sí báǹkì bíi méjì mẹ́ta tó lọ dábẹ̀rú, wọ́n á kówó yẹn jáde níbi tó máa kó sí.
Ó dáa. Ẹ ṣé gan ni mà. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ni on the 26 oṣù kọkànlá ọdún year 2024. Ohun tí à ń gbọ́, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ni pé àwọn èèyàn wa tí wọ́n ń ṣe POS tó fi ń succeed, wọ́n ní wọn ò tún release owó fún wọn mọ́ nínú bank. Àwọn báǹkì tuntun bẹ̀rẹ̀ ohun tí wọ́n ṣe ní ọdún bíi mélòó kan sẹ́yìn, a gbọ́ pé wọ́n tuntun bẹ̀rẹ̀ ń sìn. Òun ni a ní ká fi tó ẹ̀yin èèyàn wa létí jákèjádò gbogbo àgbáláyé. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Bí ohun gbogbo ṣe ń lọ nínú ìlú wa yìí, ǹjẹ́ ó tẹ́ yín lọ́rùn, ìyá wa?
Kò tẹ́ wa lọ́rùn o, pàápàá àti ẹ̀mí pàápàá, torí ìlú wọn ò rọgbọ rárá. Ebi ń paráyé, aráyé ò róúnjẹ jẹ. Kíjọba kó ṣàánú wa kán torí Ọlọ́run, kán fi àánú dá wa lóhùn, kán jẹ́ kí ìlú rọ̀, torí kò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Abẹ ìjọba ni kán jọ, ebi ò ní pa wọ́n kú.
A tún wá gbọ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí, wọ́n ní ẹ̀ tún rówó gbà ní báǹkì mọ́, pé wọ́n tún tún lọ kówó pamọ́. Kí lẹ tún rí sọ sí yẹn, àbí ìyá ṣé ẹ gbọ́ sí yẹn àbí?
Mo gbọ́ lóòótọ́, mi ò kó sí báǹkì bẹ̀tẹ̀ àwọn ọmọ tó lo báǹkì wọn ò rówó gbà. Ẹ tó fẹ́ gba 20,000, agbára ló fi rí 5,000 gbà.
Ẹni tó fẹ́ gba 20,000, agbára ló fi rí 5,000 gbà.
Gbà. Kí ló lè Tí ò tó ra oúnjẹ.
5,000 tí ò tó ra oúnjẹ.
Kò ra rọ́bà, tó bá ra rọ́bà ráìsì kan, ṣẹ́ǹjì lẹ́ máa gbà.
Ẹ báwọn lọ ọmọ yín ṣe wá ń rówó fún yín báyìí láti pé kẹ́ máa fi jẹun, torí mo rí pé ẹ ti dàgbà?
Bẹ́ẹ̀ ni. Mo manage náà ni.
Kò síṣẹ́ tẹ́ lè ṣe mọ́.
Mi ò lè fagbára mú wọn nígbà tí ò sí báyìí. Mi ò lè fagbára mú wọn. Àwọn tó tún náwó sí mi tẹ́lẹ̀, wọn ò náwó mọ́ nígbà tí ò sí. Gbogbo nǹkan wẹrẹ táǹtà náà ni mo wá rà báyìí, gbogbo ẹ̀ báyìí mi ò rówó rà báyìí, torí tá a rà ₦30 tẹ́lẹ̀, ó ti di ₦50. Tá a rà ní ₦100, ó ti di 250. Kò ṣeé rà.
Kò ṣeé rà.
Kò ṣeé rà o. Kò ṣeé rà.
Ẹ ṣé gan ni. Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ará ìlú sí láti pé kí gbogbo wa gbóhùn sókè, kí ìjọba lè gbóhùn wa, kán lè mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn nílùú, nítorí pé tí gbogbo wa bá dákẹ́, tiwa máa bá wa dákẹ́? Ìyá, àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn wa?
À ń ké náà, torí lójoojúmọ́ báyìí làwọn èèyàn wa, àwọn àmọ̀kúnnù bíi tèmi, wọ́n ń sọ̀rọ̀ lórí rédíò, wọ́n sọ láàárọ̀, wọ́n sọ lọ́sàn-án, wọ́n sọ lálẹ́ pé kíjọba jọ̀ọ́ kán síjú àánú wò wá, pé ìyà yìí ti pọ̀ jù, ebi yìí dẹ̀ ti pọ̀ jù. Wọn ò dáhùn ni. Bóyá gbogbo tí wọ́n dẹ̀ ń sọ, bóyá kò dọ́dọ̀ wọn ni àmọ́.
Wọ́n dẹ̀ ó ti le jù. Kí gọ́ọ̀mẹ̀ntì bá wa dá sí i. Tí wọ́n bá bá wa dá sí i, nǹkan á rọ̀. Ó dáa, for example ńsìn, a lọ sọ́jà, bá la fẹ́ ra ewédú, wọn, àwọn tó ń tà lọ́hùn wọn ò ní jẹ́ ká ríra. Bá la fẹ́ ra ẹ̀fọ́, wọ́n á ti kó o. Wọ́n bá wá kó tán, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dì ní dìkùdì. Òun ló jẹ́ káwọn ẹ̀yà yẹn gbọ́n mọ́ wa lọ́wọ́. Òun ni. Àwọn ẹ̀yà tó jẹ́ pé iṣẹ́ oko ni wọ́n ń ṣe, tá ó yẹ ká ṣe kinní fún wọn. Ṣùgbọ́n still, ìgbà táwa Yorùbá gan tá ti fi nǹkan ní wọ́n lára, òun làwọn náà ṣe wá gbọ́n mọ́ wa lọ́wọ́. But kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìyá wa, gẹ́gẹ́ bí àwọn àwòrán kan tá a máa ń rí, a máa rí pé àwọn kan lára wọn tó ń da ẹran, a máa rí pé wọ́n máa ń attack àwọn àgbẹ̀ wa nínú oko tí wọn ò jẹ́ kán lè dúró lóko.
Òun náà ló Òun ló túbọ̀ fà á.
Kí lẹ rí sọ sí?
Gọ́ọ̀mẹ̀ntì ló lè ṣe.
Àwa ò ní agbára kan tá a lè sá. Àwọn òun ló fà tán fi ń attack wọn ní kíní tí ó jẹ́ kí wọ́n dáko. Ṣé àwa Yorùbá náà, à ń bẹ̀rù láti lọ sóko lọ dáko. À ń bẹ̀rù, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé wọ́n máa wó dóko, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣèkà fún wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ó yẹ kan ṣe, òun làwọn èèyàn gan ṣe wá ń sá. Ló yẹ jẹ́ pé wọ́n bá ìtàn bá jàjà rí mú jáde lóko.
A gbọ́ pé àwọn kan dẹ̀ ní wọ́n ń complain pa bí Fúlàní bí wọ́n ṣe ń attack àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dáko. Wọ́n ní bóyá òun ló fà á tí oúnjẹ fi wọ́n gógógógógógó, tí wọ́n ń dá terrorist oríṣiríṣi kalẹ̀ lójoojúmọ́. Ẹ jọ̀ọ́, ibo báwo lẹ ṣe rí sí, kí lẹ rí sí ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ bí Fúlàní ṣe ń kọjú ìjà sí àwọn èèyàn?
Fúlàní tó kọjú ìjà sí èèyàn gan kò jẹ́ káwọn èèyàn ó lọ sóko mọ́. And then tí àwọn èèyàn bá fẹ́ lọ sí jìnnà tó bóyá oko wọn wà ńbẹ̀, wọ́n ti abandon oko, wọn ò ní lọ because wọ́n á wò pé wọ́n á kidnap àwọn. Kidnapping yẹn gan kò jẹ́ kán lè lọ sí anywhere. Ó tún ìyẹn náà tún jẹ́ kí nǹkan tún wọ́n. Ó yẹ kí ìjọba kan tiẹ̀ kan tún mójútó ọ̀rọ̀ ààbò. Táàbò náà bá tún wà nílùú, nǹkan á tún rọrùn.
Ṣé àwọn kan tó wá ń pè pé bóyá ká tún lọ fún election míì ní 2027, ṣé ẹ wá rò bóyá ọ̀rọ̀ ká lọ máa dìbò fún àwọn ará ibi, ṣe rò bóyá òun ni solution sí ọ̀rọ̀ orílẹ̀-èdè?
Ìyẹn kọ́ ni solution o.
Ìyẹn kọ́ ni solution?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá mọ̀, ìgbésẹ̀ wo lẹ mọ̀ pé a tún lè gbé ńsìn? Ṣé ká padà lẹ́yìn olóṣèlú ni àbí ká continue láti máa tẹ̀lé wọn?
Ah, nǹkan tí mo fẹ́ sọ, kí Ọlọ́run ó yan, ká gbàdúrà ẹni tí tá a ṣe tí kò ní jẹ́ àwọn tá ń kó tó yẹ pé wọ́n á máa tàn wá. Ẹni tí Ọlọ́run á yàn tó yẹ pé á jẹ́ kí orílẹ̀-èdè yóò dáa.